Mo ṣe ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwòfún. Olódùmarè ọba ọlọ́jọ́ èní, mo ṣèbà, ọba akọ́dá ayé, ọba aṣẹ̀dá ọ̀run, ọba tó dá ohun tó ń mí, bẹ́ẹ̀ ó dá ohun tí kò mí. Mo ṣe ìbà ajunilọ, bẹ́ẹ̀ ni mo wá ṣèbà ẹ̀yin tólódùmarè gbélé ayé lé lọ́wọ́, nítorí Ifá kan sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ewúrẹ́ yẹlé wò abẹ̀kẹ́pẹ́ ètì pópó filé ìyá kanlẹ̀, adífá fáwọn ìyá mi òṣòròǹgà níjọ́ tó ń ṣàwó lọ sóde Ìpókíà. Wọ́n ní wọ́n kára ńlẹ̀, ẹbọ nìkan ṣe, wọ́n sì gbẹ́bọ lọ́pọ̀lọpọ̀ lọ́n bá rúbọ. Ǹjẹ́ ta ló dání lóṣù kí a tó dáwó? Àwọn ìyá mi òṣòròǹgà lọ́n dání lóṣù kí a tó dáwó. Ẹ̀ bá já lọ kúnlẹ̀ fóbìnrin, ṣèbóbìnrin ló bí ni kí a tó dònìyàn. Ìbà ẹ̀yin tólódùmarè gbélé ayé lọ́wọ́, nítorí ẹ̀yin lẹ ní àdáṣe ló máa ń wuni, ìbà kò gbọ́dọ̀ wuni. Èyí tí mo ṣe lónìí, kí ẹ má sì jẹ́ kó wun mí, bẹ́ẹ̀ kí ẹ má sì fi wun mí. Mo kí wa pé a kú ojúmọ́, a kú ojúmọmọ, bẹ́ẹ̀ a sì kú ọ̀yẹ̀ tó là lónìí. Ojúmọ́ ire gbogbo lọ́jọ́ gbogbo fún èmi àti yín àti gbogbo ojú tó ń wò mí nílé lóko lájò lẹ́yìn odi. Mo ṣe é ní ìwúre pé lọ́jọ́ ti tòní àti ní ọjọ́ gbogbo, àtèmi àti yín, a ò ní bá wọn rí ọ̀rọ̀ ìnira. Bẹ́ẹ̀ ìnira ó kéré ó tóbi á jìnnà sémi àti yín. Gbogbo ogun ìpọ́njú tó wà nínú ọdún yìí á forí kọ̀ọ̀kan wa dá. A ò ní bá wọn rógun wàhálà, bẹ́ẹ̀ sì ni a ò ní rógun ìdààmú. Tọ́gẹ̀dẹ̀ bá pọ́n, ṣe lara ń dẹ̀ ẹ́, ara dẹ èmi àti yín síre, sọ́lá, sọ́rọ̀, sọ́mọ, àìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀. A ò ní bá wọn jẹ láàárín ìnira, bẹ́ẹ̀ sì ni ìnira kò ní jẹ́ tiwa. Nítorí Ifá kan sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nínú odù Ifá Ìwòrì lọ́tùn-ún, Ògúndá lósì, tí àwọn aláwo ń pè ní Ìwòrì Àwẹ̀dá. Ẹ̀yin ò rọ́nà tààrà tífá gbà kó tẹni rere máa jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀rẹ̀. Ifá ní ekòló awo ìlú òrọ́jú, ọ̀kùn gidigba awo abẹ́nìní, adífá fún wọn ní Gbòrí Àgọ̀tún níbi tí wọ́n jí tí wọ́n ti ń jẹ láàárín ìnira káká. Wọ́n ní wọ́n kára ńlẹ̀, ẹbọ nìkan ṣe, wọ́n gbẹ́bọ lọ́pọ̀lọpọ̀ lọ́n bá rúbọ. Ǹjẹ́ òkété nífá gbà ẹ ṣe ní ká pẹran? Mo ṣe ní ìwúre pé àtèmi àti yín, a ò ní bá wọn rí ọ̀rọ̀ ìnira, bẹ́ẹ̀ sì ni a ò ní jẹ láàárín ìnira. Ìnira kéré ó tóbi á jìnnà sí èmi àti yín. Gbogbo àwọn abiyamọ wa pátápátá látòkè délẹ̀, wọn ò ní bá wọn sìnkú ọmọ, bẹ́ẹ̀ sì ni wọn ò ní fọwọ́ wọn báyìí, wọn ò ní fi gbọ́mọ sin. Ogun ó lọ kò dé kò ní jẹ́ tiwọn. Aboyún ilé á bí wẹ́rẹ́, àgàn wọn á tọwọ́ àlàbòsùn, wọn á fi nu ọmọ lára. Nítorí Ifá kan náà sọ nínú odù mímọ́ rẹ̀ nínú Ìwòrì lọ́tùn-ún, Ògúndá lósì náà. Ifá ní Ìwòrì Àwẹ̀dá ẹ̀dá ògbóògùn, ẹbọ ní kákára gírí ká máa mú ṣe. Adífá fún alábìíkú òkè òjèlé, ọmọ afìráhùn sọmọ lórúkọ. Wọ́n ní ó kára ńlẹ̀, ẹbọ ni kó ṣe, ó sì gbẹ́bọ níyàbẹ ló bá rúbọ. Wọ́n ní wọ́n ti sọkọ́ àwọn ṣẹ́ o, wọ́n ti sọ àdá àwọn nù, àṣé òrìṣà gbìràhùn lọmọ wọn ń jẹ́. Mo ṣe ní ìwúre pé nínú èmi àti yín àti gbogbo ojú tó ń wò mí, kò sẹ́ni máa bí àbíkú ọmọ nínú wa, bẹ́ẹ̀ sì ni àbíkú ọmọ kò ní yà lọ́dọ̀ èmi àti yín. Àtèmi àti yín náà, Olódùmarè kò ní ṣe wá lábìíkú àgbà. Mo ṣe ìwúre náà ní orúkọ Ọ̀rúnmìlà, Ẹ̀rítúndé, Alágbàwí àti olùgbàlà wa. Àṣẹ.